Mo kí ẹ̀yin tí ẹ̀ ń wò mí wípé ẹ kú àsán, ẹ kú ìmúra ọdún. Lórúkọ Jésù, ọdún yìí á bá wa láyọ̀. Mo fẹ́ fi àkókò yìí bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo àwa tó jẹ́ pé a retí ìpadàbọ̀ Jésù Kristi. Gbogbo àwa tó jẹ́ wípé èròǹgbà ìjọba ọ̀run ó jẹ wá lógún. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lórí níṣẹ́jú bíi 2 àbí 3. Yàtọ̀ sí eyín tẹ́ ń gbọ́ mi yìí, mo máa bẹ̀rẹ̀ sí ní mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá fún wa nípa ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Ó jẹ́ gbogbo wa la mọ̀ wípé ọdún 2020 yìí ó jẹ́ ọdún kan tó ní agbára. A dẹ̀ ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa ìpadàbọ̀ Jésù Kristi. A sọ pé Jésù yóò dé nígbà báyìí, sọ pé Jésù yóò dé nígbà báyìí. Ọ̀pọ̀ ìgbà sọ nípa àmì aṣòdì sí Kristi. Àmì aṣòdì sí Kristi jẹ́ eléyìí tó jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀kọ́ òun ló ti lọ lórí rẹ̀. Ọ̀pọ̀ ẹ̀kọ́ òun ló ti lọ lórí rẹ̀. Màá máa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣẹṣẹ yìí, màá máa sọ díẹ̀díẹ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Pàápàá jùlọ nípa tí ọ̀rọ̀ COVID-19 yìí àti irú àsìkò tá a wà níbẹ̀ ni, torí pé ohun tí mo wòye ni wípé àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run, ìṣẹ́jú wa báyìí kòrókòró, kòrókòró lójú wa báyìí. Ó ní àsọtẹ́lẹ̀ inú Bíbélì ó ń ṣẹ. Ṣùgbọ́n àwọn àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ, ó ní ohun tí ìdáhùn tí Jésù Kristi fún àwọn ọmọ ẹ̀yìn nínú ìwé Matthew orí 24 ẹsẹ̀ ìkẹrin yẹn. Nínú ìwé Matthew orí 24 yẹn, Bíbélì sọ pé Jésù jáde lọ, ó ti ń tẹ́ḿpìlì kúrò, àwọn ọmọ rẹ̀ tí wọ́n tọ̀ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn. Wọ́n fi ẹwà tẹ́ḿpìlì yẹn hàn, wọ́n bí tẹ́ḿpìlì yẹn ṣe dára. Àlẹ́ tí wọ́n bá fi odindi ọdún 46, 46 years kọ́, ó máa ní irú ẹwà àti ohun kan tó máa ya lẹ́nu tó máa ní. Nígbà tó ń sọ nǹkan wọn, Jésù fún wọn lésì. Jésù jáde kúrò ńbẹ̀. Nígbà tó máa sọ̀rọ̀, ó sọ fún wọn wípé kán mọ̀ wípé òkúta kan lórí tẹ́ḿpìlì tán pọ́nlé yẹn kò ní wà lórí ẹ̀kejì tá à ní wó dànù. Ìgbà tó sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn rú àwọn ọmọ ẹ̀yìn lójú. Wọ́n wá lọ bá lórí òkè Ólífì níbi tó ti jókòó sí. Ìgbà tán dọ́dọ̀ rẹ̀, ìbéèrè kan tó béèrè, èyí tó jẹ́ wípé òun ló ti ń dá wàhálà alẹ́ lọ náà ni gbogbo wa, ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run gidi, gbogbo anybody tó bá jẹ́ pé ó ń retí ìpadàbọ̀ Jésù Kristi, gbogbo ẹni tó wà conscious nípa ìjọba ọ̀run, gbogbo wọn náà ń béèrè ìbéèrè yẹn. Oríṣiríṣi ẹ̀kọ́ dẹ̀ ń lọ láti lè dáhùn ìbéèrè yẹn. Ìbéèrè yẹn ni wípé àwọn ọmọ ẹ̀yìn wọ́n bá wá bí ó ti jókòó ní orí Olífì, ẹsẹ̀ kẹta ni mò ń kà yẹn. Ó ní bí ó sì ti jókòó lórí òkè Olífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní kọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé? Àmì wíwá Jésù àti òpin ayé. Ìbéèrè tán fẹ́, tán fẹ́ mọ̀ ní ìbéèrè tán béèrè nìyẹn, òye tán fẹ́ nínú yẹn. Wọ́n wá bá a ní kọ̀kọ̀ torí Jésù sọ anything lórí rẹ̀ fún wọn. Wọ́n wá kúkú bá ṣàlàyé fún wa kí ló ń ṣẹlẹ̀, kí ni ó jẹ́ àmì wíwá rẹ̀, kí ni ó jẹ́ àmì òpin ayé yìí. Àmì òpin ayé yìí ló jẹ́ wípé oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ ló ti wà lórí rẹ̀, oríṣiríṣi ìtumọ̀. Ṣùgbọ́n nǹkan kan tí Jésù kọ́kọ́ fi dá wọn lóhùn, èyí tó sì jẹ́ wípé sọ́mọ́sọ́mọ́ àwọn máa ń béèrè wípé why tó fi jẹ́ pé ìdáhùn àkọ́kọ́ nìyẹn. Jésù sọ fún wọn ní ẹsẹ̀ ìkẹrin yẹn, ọjà sì dáhùn sì wí fún wọn pé ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má bàa tàn yín jẹ. Ìtànjẹ ni Jésù ló kìlọ̀ fún wọn wípé kán kíyèsára nípa rẹ̀. Ìtànjẹ lóríṣiríṣi, ìtànjẹ ní gbogbo ọ̀nà. Dọ́ngbà tó tẹ̀lé yẹn, ó nítorí pé ọ̀pọ̀ yóò wá, yóò máa sọ pé èmi ni Jésù Kristi náà. Àìmọye Jésù ló ti wá. Ìtànjẹ nínú ẹ̀kọ́ ó ń lọ káàkiri. Ìtànjẹ ń lọ káàkiri. A ti dé ìkóríta tó jẹ́ wípé ẹ̀mí ìtànjẹ yẹn gan-an ó ń wọnú ìjọ, ó ń ṣiṣẹ́ látòrí pẹpẹ jáde wá. Mo wá fẹ́ ra ọwọ́ ọmọ Ọlọ́run, mo fi orúkọ Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jẹ́ á kíyèsára. Ìtànjẹ yẹn ó ń lọ nínú gbogbo ayé. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nípa orí ọ̀fẹ́ Jésù Kristi, màá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan kan eléyìí tẹ́ mọ̀ bá mi pàdé lé lórí nígbà àwọn ìgbóhùnsáfẹ́fẹ́ kọ̀ọ̀kan tí màá máa ṣe láti lè máa ṣàlàyé àwọn nǹkan kan láti lè jẹ́ ká múra sílẹ̀ ní àsìkò tá a wà yìí. Mo bẹ̀ wá, ẹ jẹ́ á jíjí òdodo. Wọ́n ká kíyèsára, ká kíyèsára bí Jésù ti sọ yọ ní ẹ kíyèsára kẹ́nikẹ́ni kó má bàa ṣe tàn yín jẹ. Ohun tí mo fẹ́ bá wa sọ nísinsìnyí nìyẹn lórí ìpadàbọ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká kíyèsára lọ́pọ̀lọpọ̀. Ìtànjẹ ń lọ káàkiri, ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Orí ọ̀fẹ́ Kristi Jésù kó máa tì wá lẹ́yìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.